Lórí bí ilẹ̀ Iran ṣe ti Strait of Hormuz pa, tó ń kó hílà yìí ló bá gbogbo àwọn tó wà ní àárín gbogbo East, pàápàá jùlọ àwọn Western world lọ́hùn, àwọn ilẹ̀ Amẹ́ríkà àti Mr Tariff àtàwọn yòókù wọn. Tí ẹ bá gbàgbé, a ní Strait of Hormuz yìí, òun ni ó jẹ́ ibi tó jẹ́ pé bíi 20%, ìdá 20 gbogbo epo tí ó ń wá sí ìgboro ń bí láti àárín gbogbo East, ibẹ̀ ni ó máa ń gbà kọjá. Àtòun àti Bab el-Mandeb, ìyẹn náà ó ní títí ẹ̀, but tí Strait of Hormuz òun ló pọ̀ jù. Ṣé wàá rí ìgbà tí Iran ti tì pa, ilẹ̀ Amẹ́ríkà wọ́n ń sá káàkiri, wọ́n ń sá jolojolo, àti àwọn tí ó fẹ́ parí ìjà fún wọn, ìyẹn láàrin ilẹ̀ Amẹ́ríkà, Israeli àti ilẹ̀ Iran. Ṣé wàá ní ẹni tó jẹ́ interior minister, ìyẹn ti ilẹ̀ Pakistan, tó ń pè ní Mohsin Naqvi. Mohsin Naqvi òun ni orúkọ ẹni tán, òun orúkọ onítàn. Ṣé wàá rí lónìí ìní Tuesday tá à ń sọ̀rọ̀, ìyẹn August 11 yìí, ó ti dé ìlú Tehran báyìí o. Tehran ló wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, léyìí tí ó yẹ pé ó ń gbìyànjú, ó ń ṣe ìpalẹ̀mọ́ èyí láti sọ̀rọ̀. Eléyìí tí à ń sọ, ara àwọn alárinà bí àlàáfíà bó ṣe máa jọba, ìyẹn ní àárín gbogbo East, pàápàá jùlọ ogun tí wọ́n ń jà lọ́wọ́, ìyẹn ní ilẹ̀ Amẹ́ríkà, Israel àti ilẹ̀ Iran. Ó jẹ́ ìkan nínú àwọn alárinà tí ó ń bá wọn sọ̀rọ̀, ìyẹn interior minister tá à ń pè ní Mohsin Naqvi yìí, ìyẹn Naqvi, ó ti wà ní Tehran léyìí tó fẹ́ bá àwọn aláṣẹ àti àwọn adarí ilẹ̀ Iran, ó fẹ́ bá wọn sọ̀rọ̀ láti parí ogun èyí tó ń lọ láàrin wọn, àti pàápàá jùlọ bọ́n ṣe máa ṣí orí omi tí à ń pè ní Strait of Hormuz. Àwọn nǹkan tí ó bá wà nìyẹn gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ìròyìn Al Jazeera bí wọ́n ṣe gbé wá. Lẹ́yìn wá gbà náà, tí ẹ bá gbàgbé nínú àwọn ìròyìn àti àwọn àlàyé tí a ti ṣe fúnra wa ní ìgbà tó ti kọjá tẹ́lẹ̀, wípé ṣe rí ilẹ̀ Oman àti ilẹ̀ Iran, wọ́n jọ ń sọ àjọsọpọ̀ bí wọ́n ṣe máa máa ṣe ètò orí omi Strait of Hormuz. Tí ẹ bá gbàgbé, omi Strait of Hormuz òun ló pín Oman àti ilẹ̀ Iran sí ọ̀tọ̀ọ̀tọ̀, lọ́jọ́ wà ní ẹ̀gbẹ́ ara wọn. Àwọn náà wá ń wò pé ilẹ̀ Iran, ẹ má dá nìkan máa jẹ yọ̀tọ̀ mi yí, ẹ pè àwa náà sí o, bí wọ́n ṣe jọ ń sọ àjọsọpọ̀ náà. Ṣé wá rí ọkùnrin kan tá à ń pè ní Majid Al-Ansari, ìyẹn tó jẹ́ foreign minister, elétò ilẹ̀ òkèèrè, ìyẹn elétò ilẹ̀ òkèèrè ìyẹn ní ilẹ̀ Qatar, òun ló sọ pé ṣe rí àjọsọ láàrin Oman àti ilẹ̀ Iran ẹ ní ọjọ́ iwájú, ó máa jẹ́ kí ìgbé ọkọ̀ epo àbí ọkọ̀ ẹrù kọjá ní ilẹ̀ Strait of Hormuz, ó máa jẹ́ kélé yìí jẹ́ èyí tó dáa gan. Ó dẹ̀ sọ pé kódà ó ti wà ní ibi tí ó ga, ọ̀rọ̀ náà ti fẹ́ níyanjú láìpẹ́ láì jìnnà, ọ̀rọ̀ yẹn máa tó níyanjú. Mo lérò pé ilẹ̀ Iran, wọ́n ń ṣe aládàáni kan jẹ́, wọ́n dẹ̀ ń ṣe olójú kòkòrò, wọ́n máa gba ìgbàláyè lọ́rọ̀ ìgbàláyè, wọ́n máa gba ilẹ̀ Oman. Abbas Araghchi gan náà ti sọ, àti Mamdani, àwọn méjèèjì sọ̀rọ̀ wípé àwọn máa mọ báwọn ṣe máa ṣe pẹ̀lú ilẹ̀ Oman. Àwọn dẹ̀ ti ń ṣe ìpàdé náà ní àárín ìlú àwọn, bí wọ́n ṣe máa máa jọ da eré ilẹ̀ Strait of Hormuz pẹ̀lú àwọn Oman. Eléyìí ni tí mo ní kẹ́ mú kí ẹ gbọ́ ná, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. Ẹ má ti kúrò, àwọn nǹkan oríṣiríṣi la máa máa mú wá fún yín nípa ohun tó ń lọ lágbàáyé àti nípa ẹ̀sìn àti nípa ètò òṣèlú ilẹ̀ wa ní Nàìjíríà náà. Ẹ bá mi like, ẹ share, kẹ́ follow, kí ẹ bá mi subscribe ní Facebook náà àti YouTube. Ẹ ṣé gan.